Yay.
Lẹ́ o, ẹ̀gí kíyè tó bá wá bẹ inú ni o.
It's a trend, Grandma. You know, drink water, mind my business.
Ìgbà ewu. Àti ti gbìyànjú àti lè ṣọ̀kan ní.
Huh, Grandma? Yay.
Èsì mi dúró lẹ́tẹ́.
Really, Grandma? Really?
Mi wá gbìyànjú kó tẹ́ lè ṣọ̀kan nú méjì. Ọ̀gá alágbàáyà.
So you're saying that I don't mind my business?
Àbúrò mi, ìwọ ìfọ̀yẹn yìí o. Ẹ ṣe mọ́. Ìwọ ìkúlù dédé mọ́lẹ̀ yìí o.
Well, if I don't mind my business, it must be in the DNA.
Ẹ kú ẹtì fọ ẹ.
Nothing.
Ẹ̀gì wà kàgbé mi lọ wí. Òtútù òde bẹ́ẹ̀ ẹ ṣọmọlúwàbí gẹ́gẹ́dẹ́. Bá ń tẹ̀kẹ́ ní kẹ́tì. Ọ̀yá ọ̀yá ẹ̀gì.